Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.
Ó ní nǹkan tí àwọn aráàlú bá fẹ́ ní kò ṣe fún wọn. Mi ò fẹ́ gbàlàyé ẹ̀ yan ọba fún wọn. Then First Samuel 9, nígbà tí wọ́n máa yan ọba, kẹ́tẹ́kẹ́tẹ́ ló sọnù fọjọ́ 3. Kò síbi tọ́lọ́run ti lè wá òdodo jáde. Òdodo kan ló fẹ́ jáde ní gbogbo jákujàku tó wà, òdodo kan fẹ́ jáde. Ká má dúró de ìjọba. Ká má ṣe kí ni? Ká má dúró de ìjọba. Ọlọ́run kọ́ ló wà ní kíá owó. Ọlọ́run kọ́ ló wà ní kíá owó. Ọlọ́run ò mọ̀ nípa owó. Dẹ́kẹ́ wọ́n dẹ̀ yé fipá wówó. Ògúndé sọ kó tó kú, Bàbá Sàlá sọ kó tó kú, nítorí pé owó ò sí níran anybody, owó kò níran. Tó béèrè yìí, that was 2008, 19. I was on BA business class going to London. On getting to London, when we came out from the plane, I saw them releasing their dogs, giant dogs, moving everyone around us. Then I went to the immigration office. I said, "Come on, this is uncalled for. Other people has been going through the other line." It was when we came out from this BA. Only said, "If you have time, can you wait and see? Can you stand in here?" Because they have camera inside the plane. They monitor anything from all the whole bags, everything has been monitored. When we came in, there is one Nkechi and Okoli. I saw their passport. They said they came in for what? For wedding. For wedding. For àwọn pa ẹ̀gbọ́n Ìgbòho, then àwọn èèyàn wọ́n bá yàn sùn, wọ́n kó màálù káàkiri títì Èkó. That is regime. Ìtàn kan nìyẹn o. Then what was Abusalam? Oh, Abusalam, he looked like a downtrodden human being. Tó gbà kò kún sẹ́gbẹ̀ẹ́ tó jẹ́ gbẹ. Kọ̀ǹgbà tó ń gbé bòjọba fún tán. He looted everything. So sir, ojú tó ń fi wò wá ju ojú house boy náà fi ń wò wá. Ojú kí so kí n tó sọ̀rọ̀ yẹn sir. Nígbà tá a máa kọ́ di ìbò lórílẹ̀‐èdè yìí, A rí i pé party mẹ́tẹ̀ẹ̀ta, tí Ìgbò, ti Yorùbá, ti Haúsá, kò sẹ́ni tó wọlé, kò sẹ́ni tó lè dá nìkan form government.
Bẹ́ẹ̀ ni, bàbá.
So wọ́n sì ò ti sẹ́nìkan tó lè dá nìkan form government. Wọ́n ní kí gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta máa lọ. Ẹni tó bá like ara wọn nínú mẹ́tẹ̀ẹ̀ta kan form coalition. Then Zik lọ lóru, ó lọ bá ẹni tó gba second. Zik ló gba third. Wọ́n dá padà sí pé Yorùbá, Ìgbò, Fúlàní, Hausa àti Fúlàní àti Ìgbò wọ́n ti form government.
Ìgbò. Government.
Ok, nígbà tó dẹ̀ ti rí bẹ́ẹ̀ tán, ti form government yẹn tán, then everybody padà lọ síbẹ̀. Sir, when you look at First Timothy 1 from verse 6 to 14, ó ní òfin dára.
Òfin dára.
Tí a bá lè ṣe kí ni, tí a bá lè dúró sí.
Tá bá lè tẹ̀lé.
Then jẹ́ bí àṣẹ ni wọ́n pa fún ní Genesis 3 from 10, 11, 12, 13. Ó ní ẹ̀yin ọmọ méjèèjì yìí, ẹ máa ń fọwọ́ kan èso yìí o. Òfin ìlú kan nìyẹn, òfin inú garden Eden nìyẹn, wọ́n break ẹ̀. Then nígbà tí yẹn tún kúrò ń bẹ, Genesis 4 from verse 1 to 10, ó lẹ́yìn méjèèjì nínú nǹkan oko yín, ẹ jọ̀ọ́, ẹ wá lọ fi ṣe ìrúbọ kẹ́kẹ́ fi ìmoore hàn. Then Cain ó ṣe tiẹ̀ dáadáa.
Kéènì àti ọrẹ ni kò náání. Kéènì sì bínú gidigidi, ojú rẹ̀ sì rẹ̀wẹ̀sì. Olúwa sì bí pé, èṣe tí ìwọ fi Rẹ̀wẹ̀sì?
Èyí ṣe tí wọ́n ṣe bínú?
Èṣe tí ojú rẹ̀ fi rẹ̀wẹ̀sì? Bí ìwọ bá ara kì yóò yá ọ.
Ẹ̀ẹ́n tó bá kó ṣe rere, ara yá ọ́, sọ.
Bí ìwọ kò bá sì ṣe rere.
Ọtí tán. Ṣe rí Délé Fárótìmí gbàgbé nǹkan kan. Ìyẹn nìyẹn, ọ̀rọ̀ ẹ̀ ni mo ń bá wọn lọ díẹ̀ díẹ̀ òde. Lẹ́yìn yẹn kò tún wá rántí. Ó rántí 12 to third. Inú ìlú iná ti dájọ́ yẹn o. Ó dẹ̀ tún gbọ́ pé wọ́n sọ pé nígbà tí Awólọ́wọ̀ tó get ara ẹ̀ ready láti lọ face case ẹ̀, wọ́n sì ríra 24 hours ìgbà tó lọ sí court. Then nígbà tó ọ̀rẹ́ ẹ̀ máa rí George, máa rí Awólọ́wọ̀, ó ní, "My hands are tight." Kí lorúkọ bàbá tó gbá Awólọ́wọ̀ sẹ́wọ̀n, Justice Sowemimo? Ó jẹ́ l'Awólọ́wọ̀.
Note ti wá láti òkè. Tinubu kọ́ nìkan ló máa ṣe note, gbogbo kan náà máa ṣe note, ó ti wà bẹ́ẹ̀. Then wọ́n dẹ̀ sọ fún ẹ pé ìwé tó ń fún yín ní London, Britain, America, Nigeria born in England, tí case tó bá ṣe tó bá di kàráǹgídá, wọ́n á repeal ẹ̀ right tó ń fún wọn dá padà sílùú ẹ̀. Ó ti ṣẹlẹ̀ ríṣiríṣi náà. Ṣebí of late, mo wà nínú mọ́tò, mo ń lọ, mo bá ọkọ̀ dé ọlá sọ̀rọ̀, ọkọ̀ ọmọ mi, à ń lọ síbi tí guest house mi ní Canada. So when we were just going to Richmond Hill, mo ní ẹ̀mí dẹ̀ ń sọ fún mi pé àwọn ọmọ Nàìjíríà sì ń jalè jù nílùú yìí àtàwọn Ghana. Then by 2024, gbogbo mọ́tò tó bá jí wọ Nàìjíríà, wọ́n máa lọ kó padà. And that was 2022, and it happened this year. Àsọtẹ́lẹ̀ ni, because wọn ò rárá fi gbé mọ́. Tó bá ní kí insurance san àwọn owó yẹn padà, ìlú ò rẹ́rìn mọ́. Nígbà tá a rẹ̀ tí mọ ibi tí tracker ti wà lára àwọn Lexus àti kìnìún wọ̀nyí ẹ, wọ́n track ẹ̀, wọ́n dẹ̀ mọ ibi tó wà, wọ́n dẹ̀ ń yọ. Wọ́n gbé mi lé ọba, wọ́n gbé mi lé òjòyè, wọ́n gbé mi lé ìwé pastor, wọ́n gbé mi lé reverend, wọ́n ti gbé padà. That's number one. Then Délé Fárótìmí ti gbàgbé, ó kéré sí nǹkan tó ń ṣe. Afẹ́ Babalọ́lá ò jẹ̀bi o, kò dẹ̀ jàre. Then Délé Fárótìmí náà, ó gbàgbéra ni, ó tètè gbàgbé ikú Délé Gíwá. Ìbákọ nóòtì lẹ̀ pé òun ti ṣe tán, kò ronú Délé Gíwá, kò ronú struggle tí Saro-Wiwa ṣe, kò tiẹ̀ fi sọ́kàn, kò ní archive sílé ẹ̀, ó ṣe làwùlàwù. Ibo ò lè gbà á lẹ̀, àwọn Yorùbá náà ló ṣì máa settle ẹ̀. Àwọn Yorùbá lẹ́ ò bá jẹ́ the best seller, no seller. Àwọn yíbò, wọ́n ti yíbò ní Amẹ́ríkà ń sìn. Níbo ló ti rírú èèyàn bẹ́ẹ̀? Ó ní ìbò yẹn ń wò gbà pé Joe Biden ló wọlé, Joe Biden dẹ̀ ti wọlé ń sìn. Then báwo ló ṣe ṣe? Nítorí pé wọ́n ṣe hack ẹ̀, wọ́n mọ̀ pé early vote ti gbé Donald Trump jáde. So later Biden wọlé. Nígbà tó wáyé, wọ́n á tún ẹrù wọn mú, ṣe bí láti Russia àti gbogbo ìrìn àjò yìí náà ni wọ́n dẹ̀ padà wá. Ó lóun máa padà wá sẹ́ẹ̀, ó lóun máa padà wá sẹ́ẹ̀. Níbo ló ti ń lérí lórí conscience billions èèyàn? Nígbà tó ń ṣe pé ó fẹ́ lọ ṣe exam, kí ni qualification Donald Trump? Then wọ́n dẹ̀ make sure pé wọ́n gbé ìbò yẹn fún padà. Kí ló sọ létí àwọn èèyàn? Ó ní, I am coming to give America the good livelihood, and then we are going to drive the black people out of the nǹkan tó fẹ́ gbọ́ nìyẹn. Lẹ́yìn tẹ́ ti gbẹrù lórí dúdú tán, Martin Luther the King, Malcolm X, àwọn èèyàn great great people, ẹ ti lù wọ́n pa. Ẹ ṣẹ̀pá ní wọ́n ti gbé train station, wọ́n ti wá train, wọ́n ti ṣe gbogbo everything. Ẹlẹ́ẹ̀fẹ́ ẹ̀fẹ́ white mọ́, ẹ̀fẹ́ dúdú mọ́, níbo láti fẹ́ rí? Come back home. Nígbà tí àbọ̀ngbẹ́ ọba Awólọ́wọ̀ sẹ́wọ̀n, ìyẹn parí síbẹ̀. Then where is the justice? Where can we get justice under heaven in Nigeria? We can get it here. We done a lot of bad havoc, havoc till tomorrow. Then let me tell you, Délé Fárótìmí láti tún rántí kí ni Babangida àti Abiola drag àti Babangida àti Délé Gíwá, kí ló ń drag?
Babangida.
Àrí òtó Gloria, ẹni tó lókù kò kú, ìyàwó ẹ ló gbàgbé cocaine bàjẹ́bàjẹ́ jẹ́rè olókè ṣèmí jẹ́jẹ́, ìwọ́gbélé, ìwọ́gbélé, ìwọ́gbélé. Lọ́nà àdìyẹn dandan ní kan tó fi sínú envelope tóun wà wọ́n ó máa tó gba gbẹ̀mù, wọ́n gbé gbẹ̀mù ránṣẹ́ fún alọ kóòtù o, alọ kóòtù, alọ níbo? Ta ló give judgement ẹ? Then at the end of the day, ìyẹn lọ. What about Saro-Wiwa? What's he agitating for the Ogoni people? Ṣé o fẹ́ fi Saro-Wiwa wé the other Dickinbọ̀ àtàwọn gbẹ́gbẹ́ Moribons tó wà lẹ́nu ọjọ́ mẹ́ta wọ̀nyí? Àwọn yẹn kàwé. Then àwọn kan jòkó nínú ilé l'Àbújá, Abacha àtàwọn ẹ̀mẹ̀wá ẹ̀, pé bọ́ọ̀yì máa dí wa lọ́wọ́ lórí ọ̀rọ̀ epo yìí. Then the only thing máa mú kúrò, wọ́n dẹ̀ mú kúrò. Then where is the justice? Ta la fẹ́ pè wá sí Nàìjíríà tó fẹ́ jọ ní tó fẹ́ jọ́ọ̀jì Afẹ́ Babalọ́lá àti Àti Délé Fárótìmí?
Délé. Kò sí ìgbẹ́jọ́ òdodo mọ́.
Ẹ kí níbo ló ti fẹ́ rí?
Ah.
Níbo ta la fẹ́ fi jọ? Akínjídé 12 to third, Maurice Iwu on election. Nǹkan tí Ọbásanjọ́ kọ́lé lọ́wọ́ ló gbé jáde. Ṣebí gọ́ọ̀mẹ̀ntì in power ló máa yan INEC chief. Then níbo lẹ ti fẹ́ dájọ́?
Then wá tún wo ti Jésù jẹ́ ká tiẹ̀ kó lórí ti Nàìjíríà. Nígbà tó ń pa Abíọ́lá tó nà pa, wọ́n ní ta ni wọ́n máa lọ mú wá tó máa mú ojú Yorùbá wá sílẹ̀? Wọ́n lọ pọ̀ Ọbásanjọ́, and they brought Ọbásanjọ́ in. Nígbà tó ń mú Ọbásanjọ́ wọlé tán, Ọbásanjọ́ ọwọ́ Ìsọ̀ ohun Jacob, he was a puppet. How do they change Muritala? How do they change Awolowo? Ibi tó yẹ ká pè ní Awolowo Airport, a pè ní Nnamdi Azikiwe Airport, torí Ọbásanjọ́ jẹ́ Igbo. Where do we get the judgment? Where do we get the judgment? Where do you think we can get it? What are you talking about?
Ó lágbára.
Má bí mi ní question tí o sorry, máa dá ẹ lóhùn tó pé òní òní òdẹ ní láìkara ẹ.
Bàbá.
Then what really happened? Then tó wá wò yẹn, ó tún ṣàlàyé again. Ṣé justice là ń sọ̀rọ̀ ẹ̀? Then báwo ni Bọ́lá Ìgè ṣe kú? The Chief Justice of the Federation, where is the judgment? Then the death of Abiola, where is the judgment? Where is the verdict? Then gbogbo àwọn ìbò tá a ti ń dì láti Nàìjíríà, ṣe náà rig ẹ̀? Ṣe náà rig ẹ̀? Èwo ló wá létí Fárótìmí àtòbí? Níbo náà ti bí sórí mẹ́ja?
Ẹ bá
Níbo náà ti bí? Ṣebí wọ́n ló béèrè question? Ní sùúrù, tó o bá fẹ́ béèrè, o lè máa gbé kámẹ́rà ẹ lọ. Sórí kan tẹ̀mí sọ is just very simple. Sórí báyìí ṣe ń di nǹkan mú, Nàìjíríà wà jobless, àlọ́pọlọ, no common sense. Everybody tó jókòó sí pálọ̀ tó ti ẹ̀rí iná tí NEPA múná wá, á sọ sọkúsọkún orí fídíò. Nàìjíríà ò ní bí lọ. Ẹ ọjọ́ ta ti tí mọ́tò ti já wa sẹ́gbẹ̀ẹ́ títì, apariwo rice títí, lẹ́yìn rice apariwo petrol, lẹ́yìn yẹn tí àtúbẹ̀ àti ìtumọ̀ ilé ìtàmà pa ní Nàìjíríà ti ṣe break news. Ọ̀rọ̀ Délé Fárótìmí àti bàbá yẹn, Break news náà ni.
Bàbá Fẹ́.
Mo ti predict ẹ̀ ní last year. Àwọn rèé Délé Fárótìmí pé kó kíáfù rẹpẹtẹ, wọ́n máa hàn tiẹ̀. Eléyìí tó ṣe lọ́rọ̀ Peter Obi àti INEC, kò fi wọ́n lẹ̀ jẹ́, kó máa bá tiẹ̀ lọ. Then gbogbo ìjà tó fẹ́ jà jọ, báwo lòbí ṣe wọlé nígbà tó ń transfer gbogbo ballot tó jẹ́ ti Igbo àti ti tó ń transfer wá sẹ́kọ̀ọ́ nínú INEC, nígbà tí wọ́n ti kó gbogbo àwọn Igbo wọlé sí Redeem, sí Winner, sí everybody ní láti Thursday, Friday, kán lè wá tẹ̀ka torí Òbí fẹ́ win ní Èkó. Ṣé ìlú Èkó tí Òbí ni? Then Òbí tó fi ìbúra, níbo ni Fárótìmí wà nígbà tí Òbí tó ń búra níwájú Òjùkú, níwájú shrine? Then who is Òbí? Then kápẹ́ wọn ó ti tẹnu mọ́rọ̀ yìí. Kóòtù ti ṣe tiẹ̀, wọ́n ti lọ, wọ́n tiẹ̀ pé ẹ́ mọ́ àwọn tó lọ dájọ́ yẹn ta nìyẹn. Ṣé bíbẹ̀ làwọn àgbẹ̀ ọ̀sákòmẹ̀ gbogbo wọn wà tí wọ́n sùn tó ń gbé pillow lọ sí court? Ṣé báwọn náà ló gbé? Even wọn kàn mú bòrà dání ni. Ẹ lọ wo judgement, ẹ lọ pé jáde kẹwò náà. Ṣé báwọn tó wà ní àwọn tó wà ní legal system náà lélẹ́yìí? Àwọn sọ ṣe bó wọ́ ṣe bẹ́ẹ̀ election àwọn lawyers wọ̀nyí fi ń lówó. Tàbá ti dìbò tó ní court, tàbá ti dìbò tó ní court, the highest bidder. Ẹ wo ìjà tó wà láàrin senate president tó máa ti senate tó máa lọ jẹ́jọ́ nígbà tó tún yá, wọn tún win. Then níbo la ti ń bá eléyìí bọ̀? Then àwọn tó já sí Èjìgbò, tí wọ́n já wọn sí Èjìgbò, mélòó nínú wọn ni wọ́n ṣe case ẹ̀? Àwọn tó ta plane fún wa ní plane yẹn ò lè já 20 20 years to come. Then ọmọ Abacha tó gbé flying jet tó gbé lọ, tó lọ fi ń ṣe party, tó já dànù. Then where are the justice? Where is the justice? Then baba àṣàlẹ̀ election ẹ ní Ìbàdàn, Adédìbú, kí ni qualification Adédìbú? Kí ni qualification Ọbásanjọ́ nígbà tó di president, tó ṣe ti civilian, tó tún ṣe ti? Then nígbà tí wọ́n ká wọn mọ́ níbi tí wọ́n ti fi $10,000 ṣe settlement ní court ní hotel Abuja, tànà tí wọ́n lé. Then you are still talking tomorrow. Bàbá Afẹ́ Babalọ́lá kì í ṣe God, ọmọ tálíkà bíi tèmi ni. Then tọ́lọ́run bá dẹ̀ ràn lọ́wọ́ tó débi tó délé ni, Ọlọ́run kọ́ ló ń ṣe tówó. Gbogbo àwọn tó lówó tó pọ̀ jù Nàìjíríà lé ní àwọn oníjìbìtì ní àwọn èṣù, èṣù, èṣù dìran, èṣù dèrè, àwọn èṣù ní. Ọlọ́run kọ́ ló wà ní ìjáàjì owó. Ó yẹ kí wọ́n bá millions lápò Jésù nígbà tí Jésù lọ. Then again, there's one tó ṣẹlẹ̀ ní Luke 22:45 to the end, Luke 23 from verse 25 to the end. Then Luke, ṣé bó ṣe ń bá lọ, ṣé ó lè dàbí ṣe bíbí lọ́wà nígbà táwọn èèyàn ti wọ́ bọ́nú bọ́ọ̀sì tó ń da ìbò Gani Fáwẹ̀mí nù, tí Fáwẹ̀mí ń sunkún káàkiri gbà àwọn masses ló ń fẹ́ràn lọ́wọ́, ó sunkún kú ni. Then wọ́n ló ní diabetes, wọ́n ló ní wọ́n ní àtìmọ́lé àtìmọ́lé lórí Gani.
Àwa àbúrò àwọn táwa láti Ondo State à lose ẹ̀ lórí òtítọ́ yìí náà ni. Lọ́ọ̀yà wo ló tún fẹ́ gbóná ju Gani ní Nàìjíríà? Ẹ wo ibi tó ń pa á sí, ẹ wo ibi tó ń jù ú sí gbẹ̀yìn gbẹ̀yìn. So at the end of the day, kíni Fárótìmí kó lọ ṣe ní kó lọ cool temper, kó lọ ṣe kíni?
Kó lọ cool temper.
Afẹ́ Babalọ́lá pàpà fún ara ẹ̀, kó lọ cool temper. Tó bá rò pé òun fẹ́ jẹ lọ, kó rántí pé 1 Samuel 1:1 to 10, 1 Samuel 3 from verse 29, then 1 Samuel 6 and 1 Samuel 7, 8, ó sọ pé ó ní nǹkan tó máa ṣẹlẹ̀ sí Élì àtàwọn ọmọ ẹ̀. Ó ní nǹkan ọjọ́ ọjọ́ kan ní ọmọ Élì méjèèjì máa kú. Ìwọ́n náà ọlọ́jọ́ kan ní sẹ́ẹ̀, ó létí tó bá gbọ́, máa ṣe kí ni? Ó máa twinkle. Then at the end of the day, it happened. Then nígbà tí ìdájọ́ àti ìjẹ̀bi, and when you look at the book of 1 Samuel 7, ó ní Samuel wá lọ wá ọba fún wa, we can't wait again.
Samuel sọ fún gbogbo ilé Ísírẹ́lì wípé, bí èmi bá fi gbogbo ọkàn yín yí padà sí Olúwa, ẹ mú òrìṣà wọn nì àti Àìsílì kúrò ní ọ̀dọ̀ yín, kí ẹ̀yin kí ó sì ṣe ọkàn yín ní mímọ́, kí ẹ sì wà ní ìṣọ̀kan sí gbogbo yín lọ́wọ́dọ̀ àwọn ará Fílístì.
Then at the end, tó bá kàdé sálẹ̀ ní chapter 8, nígbà tí Samuel lọ bọ́ lọ́hùn pé, sà, wọ́n mà ti reject mi àsọba, àwọn ọmọ tí mo fi sórí oyè, wọ́n ti reject wọn.
Ó sì ṣe nígbà Samuel di arúgbó, tí ó sì rí àwọn ọmọ Ísírẹ́lì méjèèjì fún Ísírẹ́lì orúkọ.
Wọ́n dẹ̀ ti wá sọ pé wọ́n ní wọn ò fẹ́ ọmọ Samuel méjèèjì. Samuel lọ bá Ọlọ́run. Then nígbà tó máa fi gbàdúrà, tó sọ ní chapter 8 1 to 10, ó ní Samuel, ó ní nǹkan tí àwọn aráàlú bá fẹ́ ní kò ṣe fún wọn, mi ò fẹ́ gbàlàyé ẹ̀, yàn bá fún wọn. Then 1 Samuel 9, nígbà tí wọ́n máa yan ọba, kẹ́tẹ́kẹ́tẹ́ ló sọnù fọjọ́ 3. Kò síbi tọ́lọ́run ti lè wá òdodo jáde. Òdodo kan ló fẹ́ jáde ní gbogbo jákujàku tó wà, òdodo kan fẹ́ jáde. Bóyá award tó yẹ kí gbogbo ògo ológo tó yẹ kí Abẹ́ Babalọ́lá tó ń fọ́pọ̀ mọ́yọ̀ káàkiri gbogbo ẹ̀, bóyá òun lọ́lọ́run fẹ́ fi disgrace ẹ̀ kó tó lọ. Then tó bá dẹ̀ tó wá wò 1 Samuel 4 verse 20, 23, 24, 25, ó ní Eli kúkú òjijì ní age of 99. Eli kúkú òjijì ní age of what? 99.
Élì sì di ẹni 99 ọdún, ojú rẹ̀ sì rí bàìbàì, kò sì lè ríran. Ọkùnrin náà sì wí fún Élì pé, èmi ni ẹni tí ó ti ogun wá.
Èmi ni mo togun wá.
Lónìí ni mo sá ní ojú ogun.
Mo sá lójú ogun.
Ó sì bí pé, èé ti rí, ọmọ mi?
Èé ti rí, ọmọ mi?
Èyí tí ó mú ìyìn náà wá dáhùn. Ó wí pé, Ísírẹ́lì sá níwájú Fílístì.
Israẹli ti sá níwájú àwọn Fílísítìnì.
Ìṣubú náà sì pọ̀ Àwọn ọmọ rẹ̀ méjèèjì,
Ìṣubú yìí pọ̀ gidigidi. Hófínì àti Fíníásì, wọ́n ti kú.
Wọ́n sì gba àpótí ẹ̀rí Ọlọ́run. Ó sì ṣe nígbà tó dárúkọ àpótí ẹ̀rí Ọlọ́run, ó ṣubú lẹ́yìn kúrò ní ìjókòó lẹ́bàá bodè, ọrùn rẹ̀ sì ṣẹ́, ó sì kú.
So tí wàá sọ ní ìdájọ́ yẹn, báwo ló ṣe ṣe Jésù ní Luke 23, Luke 23 from verse 30, ó ní dá Bárábà lẹ̀ fún wa. Níbo ni Fárótìmí ní very good judgement? Ta ló fẹ́ bá jòkó sí kóòtù ẹ̀? Ta ló fẹ́ kọ́? Ta ló fẹ́ kọ́ thesis? Ta ló fẹ́ kọ́? Òfin mélòó ni Nàìjíríà ń lò? Eléyìí tó ń fi ṣe 12 to third, wọ́n ní wọn gbọ́dọ̀ sọ ní any court ní Nàìjíríà lọ́wọ́ ó wà ń bẹ̀. Eléyìí tó ń fi gbáwó lọ́wọ́ sẹ́wọ̀n, wọ́n ní kò sẹ́ni bọ̀ tó gbúdọ̀ lò. Dẹ́kílẹ̀ wá ní Tinubu ṣe tó fi di oṣù ó dófàdíyà abẹ́ hate ẹ̀ tó tó yìí. Ogun Tinubu ti tán títí lọ di second time, ogun ẹ̀ ti tán. Tàbárẹ́ni tó dúró sọ̀nà ẹ̀ bí katapila ò pa àárín kan àárín
Bàbá.
Àárín ìbínú Ọlọ́run.
Ó dáa bàbá, Ọlọ́run á jẹ́ kẹ́mi yín gùn
Tí Jésù bá lè rí good judgement níwájú Pilate.
Wọ́n sì kígbe sókè lójú kan náà wípé, mú ọkùnrin yìí kúrò, kí o sì dá Bárábà sílẹ̀ fún wa, ẹni tí ó sọ nínú túbú nítorí ọ̀tẹ̀ ìlú, nítorí panṣágà ni. Pílátù sì tún sọ̀rọ̀ pé, kí ni ẹ̀yin fẹ́? Ṣùgbọ́n wọ́n kígbe wípé, kàn án mọ́ àgbélébùú, kàn án mọ́ àgbélébùú. Ó sì
Ìjẹ́ Fárótìmí wọ́n ti fi ń time yìí, wọ́n lu Jésù bí bàrà, wọ́n tún pọ̀n mọ́gi. Fárótìmí ṣẹ̀fẹ̀ wá gba judgement. Báwo la ṣe fẹ́ yọ ọwọ́ ẹ̀ sókè? Ṣé wọ́n ṣe fight wà ní láàrin wọn àti Babalọ́lá?
Ó dáa bàbá, torí àkókò wa, ẹ jẹ́ ó sì kú bí àwọn ìbéèrè bíi méjì ká sáré manage àkókò yẹn. Bàbá, ẹ̀yin gẹ́gẹ́ bí arìnrìn àjò tó jẹ́ ẹ̀ ń lọ sókè òkun káàkiri, ẹ tó ṣẹ̀ṣẹ̀ dé láti kan, ẹ tún lọ ọ̀kan láìpẹ́ yìí náà, ó dá mi lójú.
Ojú wo lẹ rò wípé wọ́n fi ń wo gbogbo ọmọ Nàìjíríà lókè òkun?
Ah, question burúkú lóbìnrin yẹn. Ọmọ tẹ́jọ́ bí Britain ti sọ́rí. Ó ní owó tó ń jí láti Nàìjíríà wọnú Britain táwọn Babangida jí tí ṣe báwọn tó wà láyé, Danjuma wọn ò lè gbowó ọwọ́ ẹ̀, Abdulsalam wọn ò lè gbowó ọwọ́ ẹ̀, Babangida wọn ò lè gbowó ọwọ́ ẹ̀, Abdulsalam wọn ò lè gbowó ọwọ́ ẹ̀. Gbogbo àwọn gọ́ọ̀mẹ̀ntì tó wà ní Amẹ́ríkà, everywhere, wọ́n dẹ̀ mọ̀ pé olórí olè láti ní láti bẹ̀rẹ̀ àwọn bàrà wò ṣùgbọ́n rántí gbà tí Augustus Aikhomu tó lọ kọ́ church sílùú ẹ̀, lọ wo lórí íńtánẹ́ẹ̀tì, lọ wá jáde. Mi ò sọ pé mi ò ń kúrò níbí, mi ò ń sọ̀rọ̀ èèyàn. Tó bá bí mi ni màá bí ẹ, nǹkan tó bá bí mi ni màá dàlú ẹ lójú, màmá bá tèmi lọ. Ṣé nǹkan tó ṣẹlẹ̀, ẹni tó ń launch church fún Aikhomu, ó sọ pé ó ní òun ò mọ̀ pé èṣù lè kọ́ church. Tó ń launch Catholic Church yẹn sọ pé òun ò mọ̀ pé èṣù lè kọ́ church. So Aikhomu mọ Ọlọ́run ṣá, pẹ̀lú kan tó ń ṣe ní Ali Moscow, pẹ̀lú kan tó ń ṣe ní gbogbo òun àti Babangida, ó ga o. So then question tó wá béèrè ni pé ojú burúkú náà fi ń wò wá.
Ojú burúkú.
Bẹ́ẹ̀ ni, nítorí pé green passport yẹn ò ní meaning lójú wọn. Wọ́n ti rí ìwà Babangida, wọ́n rí ìwà Buhari, wọ́n rí ìwà Aikhomu, wọ́n rí ìwà gbogbo wọn. Then àwọn ló ń dọ́kítọ̀ wa. Ṣó ti yé? Tó bá gbọ́ wọn fẹ́ kàlàáfíà wa, àwọn náà pàápàá ojú tó béèrè, ojú tó fi ń wò wá ń lo òyìnbó yẹn, kójú wọn fọ́. Ṣó ti yé? Nígbà tó lè bá jalè kẹ́ni, mo ti wà ń bì í rí tí ìkan nínú àwọn olùṣọ́ àgùntàn mi, ó lóun bẹ́ẹ̀ nìkan níbẹ̀ yẹn tó ń ta diesel. Ó ní diesel. Mo ní bẹ́ẹ̀ ni, kí ló mí pẹ̀lú diesel ẹ̀? Ó lóun tẹ̀ fẹ́ sọ fún mi ni pé Aláùsá ló wà nídìí generator wọn, so yellow keg the generator yóò lè wá máa ta fún wa ní lesser price, lórí àwọn kan wà tó ń rà lọ́wọ́ ẹ̀. Mo níyẹn èmi, báwo ló ṣe rí mi kí n ra nǹkan ó lè jọ lọ kẹrù ẹ̀? Ọjọ́ yẹn ni mo lè dànù bí, torí it's a bad influence on the yard. So àhùwà tó dáa, wọ́n ní ilé láti ń kẹjọ kẹsọ̀ ròde. Dẹ́nẹ̀ kejì, ó ní kàkà kí n bí ẹgbàá ọ̀bùn, máa kúkú bí ẹyọ kan kiri ń fi dá aráyé lójú. Níbi tí Nàìjíríà, àwọn olórí wa àtàwọn bàbá wa jalè dé, wọ́n fagilé history. Wọn ò dẹ̀ mọ̀ pé time will tell, time will surely judge, and time will come, then time will surely to judge. Oh, ṣé Tinubu ni? Oh, we remember when he pẹ̀lú fẹ́ wọ̀ ìjọba tí, oh, Buhari, oh, time Boko Haram, wọ́n pa ẹ̀gbọ́n Ìgbòho, then àwọn èèyàn wọ́n bá yàn sùn, wọ́n kó màálù káàkiri títì Èkó. That is the regime. Ìtàn kan nìyẹn o. Then what was Abdulsalam? Oh, Abdulsalam, he looks like a downtrodden human being tó ń gbàpò kan sẹ́gbẹ̀ẹ́ tó ṣe gbẹ gbọ̀ngbà tó ń gbé bòjọba fún tán, he looted everything. So sir, ojú tó ń fi wò wá ju ojú house boy náà fi ń wò wá. Ojú kìíní? Ojú house boy. Lẹ́yìn tó máa fojú house boy wò wá, wọ́n tó máa fojú olè wò wá. Mo ti ja ìjà kan pẹ̀lú question tó béèrè yìí. That was 2000, 2008, 19. I was on BA business class going to London. On getting to London, when we came out from the plane, I saw them releasing their dogs, giant dogs, moving everyone around us. Then I went to the immigration office. I said, "Come on, this is uncalled for. Other people has been going through the other line." It was when we came out from this BA. Only said, "If you have time, can you wait and see? Can you stand in here?" Because they have camera inside the plane. They monitor anything from all the whole bags, everything has been monitored. When we came in, there is one Nkechi and Okoli. I saw their passport. They said they came in for what? For wedding. For wedding, and they were going back. A wedding of our day. Sir, inside the cake, they sold cocaine. Then they gave us the right during the time of Audu Ogbeh so that we can export yam to America, everywhere in the world. But we were banned when people now opened the hole inside the yam and put cocaine. Now we'll be taking drug to them since independent. Now drug is coming back to Nigeria now. So whatever goes up at times, we come down again. So that's what we're facing here.
That is what we are facing.
All right.
Ojú tó fi ń wò wá kì í ṣe ojú tó dáa.
Ojú
Àwa náà àdẹ̀hùwà tó dáa. We believe we are pocket lawyer. Because he said in the book of Exodus 23 verse 20, he said, má ṣe mú áńgẹ́lì tí ó ń mú ẹ lọ, má mú bínú. Tó bá ti mú bínú, then Deuteronomy 28 verse 15 to 16. Then Deuteronomy 28 from verse 47 to the end. Only I will make your enemy to come and what? For you to serve your enemy. Lamentation 4, Lamentation 5, go there. Ó láwọn bàbá wa ti ṣẹ̀. Ìyà ti jẹ wá, àwọn àjèjì wa ń ta omi wá fún wa. Nígbà tí Nàìjíríà bá import toothpick, nígbà tí Nàìjíríà bá import salt, tí Nàìjíríà ń gbé rodo wá láti Dublin, tí Nàìjíríà ń gbé rodo wá láti London, tó ń gbé tàtàsé wá, ṣé wọ́n kọ made in ṣé? Oh my God, question tó béèrè is a very useless question. Mi ò fẹ́ dá sí i nítorí pé a rò pé olè wà ní ọ̀dọ̀ wa ń bí ni. Àwọn white tó mọ fojú wò wá yìí ló jalè jù wá lọ. Nígbà tí ẹnìkan fún ẹnìkan l'umbrella tó kó 300 èèyàn lọ sí ìlú òyìnbó àṣẹrú. So what do you expect? Gbogbo wa la máa gbàdájọ́, àtẹ̀wé àtàgbà. Òyìnbó kò sóyìnbó lọ́run, kò séèyàn dúdú lọ́run. Ẹ̀mí lọ́lọ́run fún wa. Ó dẹ̀ ní bẹ́ẹ̀ lòun fún wa, òun dẹ̀ máa tún gbà padà. Òun ní we came through the dust and we go back to the dust. So ojú tó ń fi wò wá ò bọ́ sí. Then ó bọ́ sí, kò bọ́ sí, ìyẹn ní ká má lọ́jọ́ wa. Nítorí ní Queen of Elizabeth, wọ́n ṣe coup, wọ́n pa ìyàwó king yẹn, wọ́n pa Jose Kamala, yeah, Kamala ó l'accident, kí lorúkọ?
Princess Diana.
Diana ó l'accident. Wọ́n fẹ́ try ẹ̀, wọ́n ní kò sí mọ́tò jọ bẹ́ẹ̀, àwa la fẹ́ bẹ́ẹ̀. Then Dodi, wọ́n lè kúrò London. Then a lot of things happen. Then ṣe bí àwọn ọmọ àwọn èèyàn dúdú yìí náà máa lọ́ máa pa àwọn ọmọ wa ní Benin, ní Italy, ní Italy, everywhere, kájà wa máa bá wọn sùn, kán fún wọn lówó, kán fún wọn lówó. Ìkan ṣẹlẹ̀ ní Benin náà ní 1999. Ó ti lọ, ó ti ṣiṣẹ́, ó ti padà, ó ti kọ́lé. Nígbà tó dẹ̀ dé lọ́jọ́ yẹn náà, tó ṣe ló gbé fídíò sí, ó gbé fídíò sí àwọn èèyàn, fídíò táwọn òyìnbó fún, ó gbé fídíò sí, ó dẹ̀ lọ wẹ̀. Gbà tó máa fi dé lọ́kàn rí ibi tó ti ṣídìí lẹ̀ tájà ń bá sùn. What? Làwọn èèyàn bẹ̀rẹ̀ sí wojú ara wọn, pé àwọn gbà tó máa fi wẹ̀ tó débẹ̀, he committed suicide. Àwọn ló bá débẹ̀, ó ní, "Can you make love to my dog?" Ṣé ọ̀rọ̀, ṣé èèyàn gidi nìyẹn ṣá? Wọ́n ṣe ní Arab, wọ́n ṣe ní Saudi, wọ́n ṣe ní Egypt, wọ́n ṣe everywhere. Bí wọ́n ṣe dehumanize Nigeria so automatically. But kì í ṣe Nigeria náà ló pa Khashoggi náà. Ṣebí jẹ́ prince ló pa Khashoggi. Kò síbi tí ibi ò sí náà. Wọ́n kàn fojú wò wá ni. Ṣe báwa la àfẹ́ fi ṣiṣẹ́ ṣe, àfẹ́ fọwọ́ ṣiṣẹ́ ni. Then nígbà ní 1975, 71, 73, ó mọ̀ iye tí náírà jẹ́ ní ta ló ń devalue owó wa? Then ta ló sọ fún wa pé ṣèbí pépà náà fi tẹ dọ́là, pépà náà fi tẹ náírà? Báwo lọ, kí ló wà wà lára wọn tán? Ó kẹ́ mú wọn lẹ́ẹ̀kan mọ́ bára wọn jà, káwo ẹni tó máa nọra wọn ní méjèèjì. Gbogbo ẹ̀ jìbìtì ní, ṣèbí politics ni.
Ó dà, bàbá.
Psalm
Ẹ màmá, Ẹ má worry nítorí àkókò wa, bàbá, nítorí ọdún tí ń lọ sópin.
Má worry.
A dẹ̀ mọ̀ yín wípé tí ọdún bá ti ń lọ báyìí, ẹ máa bá wa fi àwọn nǹkan kan tí Olúwa wí, ìyẹn ni wípé a fẹ́ wò ó.
Kọ́lọ̀ ń wí lọ́dún yìí o.
Sá.
Torí àti gbogbo kò sí nǹkan fi ṣe.
Ó dà, ẹ
Ṣebí ti Fárótìmí látọ̀ yìí. Wọ́n tún ní bàbá, wọ́n ní bàbá Sheikh Adam, bàbá Bàbá Muyideen Ajayi Bello, ó wà níbí pé he should pray for his family and put his house in order, that he's going and he has slept.
Muyideen Ajani.
Ó dà, ẹ jẹ́ á gbọ́ tuntun fún ọdún 2025 kó tó di wípé a máa lọ. Kí ni tí Olúwa wí? Ẹ àwa náà mú báírò à ń kọ́ lẹ̀ báyìí.
Ẹ nǹkan tó lù wá sọ ní 2025, wọ́n ló ń fọ̀ sí mi. Ṣé rí nǹkan tẹ́mi try láti bá ẹ sọ? Nǹkan tẹ́mi sì rí ò tí ì pọ̀. Àbí tó bá fẹ́ ṣe mí, tó bá fẹ́ sọ mí di Adébóyè tó lóun tí rí kankan, ìbò dọ̀tún lọ lóun tí rí kankan, à ń dìbò lọ́wọ́ lóun tí rí kankan, àti àti rí kankan. Sọ Ọlọ́run má jẹ́ kí n rí nǹkan tí mi ò rí o. Sórí nǹkan tẹ́mi sọ fún ọ nípa tí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ní next year, mo ṣe ń kọ́ ni. So tí n bá sọ anything fún ẹ, mo kọjá àyè. Wọ́n dẹ̀ tó lè má fi mẹ́nì hàn mí mọ́. Jẹ́ kí n ṣe. Ó ní jíṣẹ́ tí olùgbàlà rán ẹ, àjẹyè ni ó jẹ́. So mi ò wá láti bà tèèyàn kan jẹ́, mi ò dẹ̀ wá láti sọ̀sọ́kúsọ bí tàwọn tó sọ ọ̀rọ̀ ní time táwọn Abíọ́lá, time tí Tinubu ànídìbò, wọ́n máa ti mọ́lé, ó ti mú, wọ́n ti mú ní Kútọ́nù, ó ti ṣubú, bàbá wey dey fall, bàbá wey dey leg, bàbá wey dey play football. Ẹnu ẹ̀ làwà yìí sí. Wọ́n ti tó fẹ́ padà sọ́dọ̀ ẹ̀, wọ́n ti kán lè bá run ní 2007, 207, 2027. Wọ́n dẹ̀ kàn pariwo 2027, àìmọye àwọn èèyàn tó sì máa kú before 2027.
Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ wa sípa ọgbọ́n, ká máa fi àdúrà ra ìgbà padà. That's all.
Ó dà bàbá ẹ, àmọ́ ìwé àgbélékà yín, ìyẹn àwọn ìwé ọlọ́dọọdún eléyìí tẹ̀ ń kọ, ó tún ń bọ̀ lọ́nà báyìí. Ìyẹn ni ẹ̀ ń fi àwọn ìran ti 2025 dè. Bàbá, kí ni kí àwọn ọmọ Nàìjíríà máa retí ní ti 2025?
Kò sí nǹkan tó ṣe Nàìjíríà ṣe lọ́mọ ṣe nígbà téèyàn yọ̀ lẹ́kalẹ̀ yìí. Ó ní kàkà kí n bí ẹgbàá ọ̀bùn, máa bí ẹyọ kan tó máa fi dúkú aráyé lójú, máa ròhún gbéraga.
Ìyẹn ni pé Nàìjíríà ò ní.
Wọn ní wọn tó tán bá padà sóko, inú mi dùn sí pé àwọn èèyàn ti ń lọ ilé ọdún, wọn á fi yẹn dáko kán tó dé. Mírèkù inú ilẹ̀ ló wà. Tá a bá dáko, agbìn ọ̀pẹ, agbìn iṣu, agbìn everything. Kò dẹ̀ sí ọdún tuntun fún ọ̀lẹ, kò sí ọdún tuntun fẹ́ni tí ò níṣẹ́ lọ́wọ́. Ẹni tó bá ti ní lárí, ọdún tuntun ẹ̀ ti bẹ̀rẹ̀. Tó lè dápẹ́ adìyẹ jẹ́, tó lè ebi turkey náà tà ní, adìyẹ náà tà ní 25,000. Irú message wo ló fẹ́ ṣe sí fẹ́ni tó ní 40? Ọdún tuntun wà fún fẹ́ni tó fẹ́ lọ rà ń kọ́. So automatically, ká má dúró de ìjọba, ká má ṣe kí ni, ká má dúró de ìjọba. Ọlọ́run kọ́ ló wà ní kíá owó, Ọlọ́run kọ́ ló wà ní kíá owó. Ọlọ́run ò mọ̀ nípa owó. Dẹ́kẹ́ wọ́n dẹ̀ yé fipá wówó. Ògúndé sọ kó tó kú, Bàbá Sàlá sọ kó tó kú, nítorí pé owó ò sí níran anybody, owó kò níran. Ẹni tó bá ṣiṣẹ́ tó ní ọpọlọ ló máa rí. Ẹni tó bá ṣiṣẹ́ tó ṣe kí ni tó lọ. Tinubu is a dynamic man. He is the godfather of politics. He read it, he knew politics. Bẹ́ẹ̀ni pé ó wo ìlà ọwọ́ ẹ̀. Kò sí awuyewuye kan tó lè ju kóòtù tá a lọ kọjá ní last year nígbà tó wọlé, tí gbogbo àwọn judges àti lawyer Nàìjíríà tó sùn fọ́n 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 bí ẹni tó bẹ́ni tó mú Solerin àti Alif PM. I'm like it. It's a very factual. Ìtú tó ti pa lẹ́yìn Tinubu kò lè rí bí lẹ́yìn ìrìn àjò ẹ̀, because ẹni tó bá ti fi ti àgbà ṣe, so kò tí kó má ṣe mistake. Àwọn pressure kan náà ni, but kó fetí sí message, kó fetí sí, because when you look at what we're facing in this country today, ó yẹ ká bẹ̀rẹ̀ láti ibì kan. But eléyìí tó ń bí mí yìí sí, kò sí kan tó ṣe Nàìjíríà o. Ọ̀lẹ ló ṣe Nàìjíríà o, ọ̀lẹ ló ń bá wa jà. Nígbà tó ọmọ 18 years tó ń bá ẹgbẹ́ bàbá ẹ̀sùn tó ń fẹ́ ra iPhone fún ẹjọ́ sá, ó ní tí ó ní a kò lè wà nínú ẹ̀ṣẹ̀ ká ní kórè ọ̀fẹ́ máa pọ̀ sí i. Láti ìgbà táwọn Adébóyè ti wá, ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù. Láti 1979 dàárọ̀ yìí, ẹ̀ṣẹ̀ tó ti wọnú ìlú yìí, níbi téèyàn ti gbé ya ẹ̀ṣẹ̀ ṣó, téèyàn ti gbé girlfriend ẹ̀ṣẹ̀ ṣó, níbi téèyàn ti babaláwo ti fọmọ ẹ̀kọ́ ṣe.
Bàbá, àwọn kan tá à ń rí lórí ètí ṣe inú ìjọsìn ayé lónìí, ó ń kọ mí lóminú. Mi ò mọ̀ bóyá ẹ ní ìkọminú sí wọn. Oríṣiríṣi kan là ń rí nínú ìjọsìn. In fact, wọ́n ṣe ló dàbẹ́ pé ìjọba ayé là ń ṣe ń sìn, àṣejọba ọ̀run mọ́. Bàbá, is there anywhere tá a lè fi ní improvement lórí ọ̀rọ̀ Christianity, orí ọ̀rọ̀ Muslim food making heavens látàyè yìí lọ?
Chinese tó fi àìsàn yẹn lé lọ ní time tó fi lose election, wọ́n ti tún plan míì o, wọ́n ti tún plan ní COVID míì.
Bẹ́ẹ̀ni, ní China.
Tó máa tún fi gbógun ti Donald Trump. Ṣé o ti yẹ yín sìn?
Yes, sir.
Question tó béèrè yìí, ẹ ibikíbi tó bá ti dé láyé yìí, tó bá ti bá èèyàn níjókòó, má ronú nǹkan méjì. Tá a bá bá ire, a máa bá ibi. Ọlọ́run kọ́ ló dá chọ́ọ̀ṣì lẹ̀ sá. Tó bá wo bí mẹ́ta tó ń ti sọ̀rọ̀, ó ní ká má ṣe kọ ìpéjọpọ̀ ara So má kọ ìpéjọpọ̀ ara.
ara wa sílẹ̀.
Ó lè jẹ́ Farmers Association, ìpéjọ kan nìyẹn. Ó lè jẹ́ Bible Study Association, ìpéjọ kan nìyẹn. Ìyẹn ló ní ká má kọ̀ ọ́ lẹ̀. Dẹ́ta bá dẹ̀ ń dájọ́, àwa ẹlẹ́ja, àwa ọdẹ, tàdẹ̀ tí ń dáwó yẹn bó ṣe yẹ, there will be no trouble. So ìpéjọpọ̀ tí ó sọ nìyẹn.
Lẹ́yìn pàtàkì ẹni tó dá church lẹ̀, tó dá Redeem lẹ̀, bàbá Akíndayọ̀ ni. Ó ká àwọn èèyàn mọ́ra. Lẹ́yìn tó ń bá Redeem lọ tó ti ń gbèrú, wọ́n di àwọn ọmọ ẹ̀ lọ́wọ́ mú, wọ́n sọ̀gọ̀ wọn síta pé kàn lọ jáde dànù kúrò mẹ́. Then wọ́n tún dá the Redeemer lẹ̀. So táwọn ọmọ yẹn bá padà wá pẹ̀lú lọ́ọ̀yà everything lọ́la, wọn ò ní lè lé wa. So á padà sórí the Redeemer. Ìyẹn náà ló fa ti church tí Wike tó bá wọn kówó jọ tó ń kọ́, tó ní kẹ́nìkan tó wà mẹ́kó kúrò nínú òsibí tí mo ti yáwó mi o. Ìyẹn ò ní lè possible. So pátápátá máa gbé kúrò lábẹ́ yín ni o. Ṣe pé kò sí church? Torí àwọn tó lọ dá kínní ilẹ̀, wọ́n ti ní interior motive wọn. Wọ́n ti mọ nǹkan tó ṣe kíni tó ń fẹ́ ṣe. Ó dàbí tíṣà tó fẹ́ rape ọmọ school ẹ̀. Ó ní kí wọ́n lọ máa pọn mi, lọ bá mi pọn mi sílé fún mi, lọ pọn mi sílé fún mi. Ó ṣáà rán wọn. So wá dọjọ́ yẹn, ó wá rán obìnrin yẹn pé lady yẹn pé kó lọ bá pọn mi sílé. So òun kẹrẹ, ó ti lọ gbàbí míì, ó ti délé ṣáájú ẹ̀. So gbàdó dẹ̀ wá débẹ̀ tí ó fẹ́ rape ọmọ yẹn tó palẹ̀ kò dé, lọ́mọ yẹn pariwo, kò mọ̀ pé ẹnìkan tí wàá bá sọ omi kalẹ̀ ńbẹ̀ tẹ́lẹ̀. So ẹnìyẹn mọ̀ pé ọmọ yẹn wà ńbẹ̀. Lọ́mọ yẹn gbálẹ̀ gbálẹ̀, tíṣà, kí ló dé? Kí ló ṣe pẹ̀lú àwọn ọmọ school ẹ̀ ń jà ní? So ó bọ́ lọ́wọ́ ẹ̀. Yọ gbèrò tíṣà yẹn ti wà defeated. Ọmọ yẹn ti fi ẹrù tó gbé yẹn, ó ti fi gbára ẹ̀ lẹ̀. Ó ti sọ fẹ́ni tó wà níbọ̀, "Daddy ẹ̀dẹ̀ bàbá mi sọ bucket kúrò lórí mi." Ìyẹn sọ, ó ti mọ̀ pé ọmọ yẹn wà ńbẹ̀. So ló jẹ́ kó padà wá tó lè fi ṣe bẹ́ẹ̀. Àwọn aládùúgbò dẹ̀ ti rí wọn, wọ́n ti mọ̀ pé wàhálà máa ṣẹlẹ̀ lọ́jọ́ kan, torí omi ò jìnnà. Tíjà yìí láti jẹ́ ẹni tó ní lọ́wọ́. Bẹ́ẹ̀ làwọn pastors wọ̀nyí, ìmíì ti ṣe àgbèrè dákú tẹ́lẹ̀. So ló wá di pé oh, tá bá dẹ̀ fi kíní nǹkan church ìyá pẹ̀lú mi, tá bá dá church ilẹ̀ ìyá pẹ̀lú mi náà, tó bá wọ special number ń sìn, bẹ́ẹ̀ ni pé ọ̀sán yìí kígbe ni afọ̀n róróróróró lọ special number. Ta ló fi nọ́mbà yìí ránṣẹ́?
Wọ́n ní soprano.
Ní Gospel Faith Mission, ní CAC, ní Deeper Life, níbo la ti rí special number? Ta ló code ẹ̀ tó pè ní special? Jìbìtì yìí náà ni, torí pásítọ̀ ti ń bá ọmọ yẹn sùn ló fi ní kó wá máa render special number. So church tó sọ,
Yes, sir.
tó bá wo Jeremiah 31 verse 31, then Acts 2:42, then Romans 5:13, wá rí i pé Psalm 11 náà sọ pé ó ní tí ìpìlẹ̀ṣẹ̀ bá ti bàjẹ́, kò sí kan tó lòdì fẹ́ ṣe. Ó ń béèrè lọ́wọ́ tí bá ṣe máa tún Muslim ṣe, bá ṣe máa tún Christianity ṣe. Bàbá kan náà ló làwọn méjèèjì. Jìbìtì ní àwọn tó colonize wa gba ọ̀rọ̀ ti Muslim nígbà tó ń kó wa lọ láti ní Asia, London, lọ everywhere. Àwọn ọkùnrin tó kó kúrò ń bí, wọ́n castrate wọn. Kò mọ̀ pé Muslim mean ju Christian lọ. Then àwọn tó kó lọ sí America, Latin America, wọ́n fún wọn ní freedom. Nínú wọn ni Malcolm X, Martin Luther the King. Àwọn kan tó ti bẹ̀ jáde nìyẹn. But àwọn ti Arab nation, àwọn kan yẹn ń ṣiṣẹ́ ilé, wọ́n ṣe everything, wọ́n ti sọ wọ́n di ọ̀dà. Bọ́kàn rí madam tó ṣì dì í lẹ̀, torí àwọn pípọ̀ yẹn fúnra pé ah, àwọn dakó wà ilé máa bá àwọn ọmọ ìyàwó wa sùn, wọ́n ti tẹ̀ wọ́n lọ́dà. Sórí pé Muslim lé díẹ̀. So but ìkankan náà ni àjọ ń sọ. Ẹni tí ò tẹ̀yàn lọ́dà tó gbéyàn ṣẹ́ṣọ́ is still the same thing. James 2, James 3, James 4, ó ní níbo lógun ti wá, níbo ni wàhálà ti wá? Ó ní láàrin wa ni. Dẹ́wọ́n dẹ̀ tún sọ nídìí kejì again, ó ní tá bá pa gbogbo òfin mọ́ tààrú ẹyọ kan, ó ní àní lè lọ. So tí Christianity Nàìjíríà ó ti débi tí ó yẹ kí kó burst, ká lè mọ gidi, because ó sọ nínú ìwé First Corinthians 15 from 40, ó ṣàlàyé fún wa délẹ̀ pé as we have the celestial body, we have the terrestrial body. Then ó dẹ̀ tún ṣàlàyé fún wa ní First Corinthians 3 verse 7, 8, 9, 10. Ó ní kí a tó lè pé góòlù ní góòlù, ó ló máa gba inú iná kọjá. So iṣẹ́ gbogbo wa, wọ́n sì máa fi iná dán wò. Ó ní ọjọ́ tọ́lọ́run bá máa mú lè má mú. Ó láwọn ọmọ kéwò ní sílé.
Ọjọ́ tí pásítọ̀ náà bá máa lu mágùn, ẹ̀sìn ò ní sí lọ́jọ́ yẹn náà. Ṣe bẹ́ẹ̀ nìkan wà ní tó ń pè ní lẹ́sẹ̀kẹsẹ̀. Ìyẹn burú jáì, ó ti ṣe wọ London, ó ti ṣe wọ everywhere kiri. Kò sí ìyàtọ̀ wọn àti ìgbà tí Oyèdépò ṣe bẹ̀rẹ̀. Tó yẹ Oyèdépò máa ń já bára mọ́ àwọn secretary lọ́rùn tó máa ní kán ṣiṣẹ́ late. But ìgbà tó dẹ̀ ti débi tó lọ yìí, sọ ti yàtọ̀ díẹ̀. Ó ti àwọn èèyàn ti adẹ̀tí àwọn pásítọ̀ tó ń gbé tó ní Winners náà ní Oyèdépò church tó ń gbé lọ sí Canada. Nígbà tó ti ṣẹ́yìn kíní, kejì, kẹta, tó ń rí pé, "Ah, daddy, ẹ̀yin náà lẹ transfer ọkọ wa lọ sí Canada, ó yẹ káwa náà lọ fojú rí Canada." Ìgbà tó wá di ìkẹrin, Ọlọ́run ní lè ṣe, so wọ́n dẹ̀ transfer lọ sí Canada. Ìgbà tó máa fi dé Canada ní ìyàwó ọkọ lọ gbé ìyàwó ẹ̀ l'airport. "Ah, ẹ pẹ̀lẹ́, pápá ló help ẹ gbogbo ẹ, pápá pápá pápá." Ìyàwó bẹ̀rẹ̀ sí ṣe kọ́rọ́kọ́rọ́kọ́rọ́ bẹ̀ pé ṣe pé nígbà tó máa yá, wọn kàn rí pé òtútù bẹ̀rẹ̀ sí mú lady yẹn gbogbo ẹ̀. Kí ló ń ṣẹlẹ̀ gbogbo ẹ̀ àti fẹ́ ṣe sanctification pé tó yà. Nígbà tó máa fi dé bẹ̀, oyún ti pé oṣù 2 kó tó kúrò Nàìjíríà. Kò dẹ̀ ń sọ̀rọ̀ church. Then gbogbo àwọn tó ka synagogue gbà tó wà láyé, ká jẹ́ kẹ́ni tó kù lọ sí mi, ṣé bí ẹ̀sìn náà ni. Then kò dẹ̀ dúró, gbogbo àwọn pastors tó wà ń ta, àwọn young boys wọ̀nyí sí, wọ́n lè dóyàn dákú. Àwọn young boys orí ìta wọ̀nyí, ah, ìta lè gan ṣe question tó bèrè yẹn o. So Ọlọ́run kọ́ ló rán wọn, ikú ara wọn ló rán wọn ń ṣẹ́. Àìsíṣẹ́ ní Nàìjíríà, Dunlop ti lọ, Bága ti lọ, gbogbo wọn ti lọ. Òun ló fà á tí church fi kún. Ṣùgbọ́n lòun mú àwọn èèyàn tòun, àwọn èèyàn tòun mọ̀ òun. Matthew 10, ó sọ wípé ó dọ́gbọ́n ti gba ẹnu ọ̀nà wọn ìbá ti rí òun, ṣùgbọ́n ojú window náà gbà wá. So that's what he said. So my brother, lọ́dún yìí àṣírí máa tú rẹpẹtẹ. Sọ pé gbàtí Tinubu ń bọ̀ tẹ́lẹ̀, àṣírí ti tú. Táwọn pásítọ̀ kan bí àwọn bàbá bí ara Adébóyè, gbogbo wọn ní ìbò lè sí, ó dá wọn lójú. Tí mo bá wà, wọn á padà lọ sí babaláwo wọn. Ẹ kúrò ń bẹ̀ náà tẹ́lẹ̀. Kò á náà tí Tinubu bá débẹ̀, wọ́n ti máa arrest ẹ̀, wọ́n máa fi handcuff gbé ó lọ sí kiri kan. Everything tọ́lọ́run ti ṣe dáradára. Ìyẹn ni mo fi gbéwèé jáde 2015 pé tí Buhari bá ti lọ, Tinubu lọ́lọ́run sọ pé ó máa padà síbẹ̀. Then tí Buhari bá dẹ̀ ti ń lọ, ó máa change currency, ó tún máa ṣọ́ àga. Ṣé ó ṣẹlẹ̀ àbí ó ṣẹlẹ̀? Ó ṣẹlẹ̀. So níwọ̀n tí owó ti jẹ́ owó ní gbogbo ẹ̀ṣẹ̀ ní mọ́sálásí, àlè bá Jésù ń bẹ̀. Then nínú church, àlè bá Jésù ń bẹ̀, torí tí ọ̀rẹ́ ìsàbá yọ ìdá mẹ́wàá tayọ tó wú kúrò. Haggai 1, Haggai 2, then Malachi 1, Malachi 2, Malachi 3 and 4. Then ó dẹ̀ tún ṣàlàyé fún wa Hosea 4, tó bá gàdé sàlẹ̀, ó ní, "My people are perished because of lack of knowledge." Then nínú ìrìn àjò ń sìn, kí la ní ìdí church fún? Wọ́n sọ fún mi. Ọmọ ẹ jáde fly colour as a pilot, ó dẹ̀ ríṣẹ́ ní UAE, ó ríṣẹ́ ní United Airlines. Then ó dẹ̀ máa fly throughout the whole month, á ní break láàrin ọ̀sẹ̀. Ṣé òun pé kò lè lọ sí ìṣọ́ òru? Àríṣe ni, àríṣe ni. Then owó ta dá ní church, ta dá ní mọ́sálásí, àwọn kan ló ń pín, àwọn kan ló ń pín. Church wo ni Jésù ti sọ̀kalẹ̀ wá kówó rí? Wọ́n fúnra ẹ̀ o. Èló náà bá lápò Jésù gbàdúrà wá mú Jésù? Ọwọ́ ẹni tó ń kówó dání náà ló ta Jésù. Luke 22 verse 45 to the end. Then when you look at Luke 23, Luke 24, then Luke 25 and 26, nígbà tó yá wá rí pé, ah, owó tí mo kó yìí, owó ẹ̀jẹ̀ ni o, ó lọ kó sílẹ̀. But wọ́n ní kò kàn wá, kó máa ṣe kí ni, kó máa bójútó, nítorí pé ó ní ẹ máa ṣe lọ, ẹ máa ṣe bọ̀, gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe, ó wà lójú Ọlọ́run lọ́hùn. So church lọ́dún yìí, Ọlọ́run máa gba abẹ̀ kọjá. General overseer máa ní stroke, ọ̀gá akọrin máa ṣubú láàrin kéèjì, ó máa sọ tẹnu ẹ̀. Then ìyàwó pásítọ̀ tó ń jẹ mùlá, wọ́n máa gbé lọ tọ́jú lọ́dún yìí. Then àìmọye Pentecostal pastor, CAC, Deeper Life, nìbàdàn, everywhere, even ní Celestial, ìyá máa jẹ ṣáàtì sí wọn lára lọ́dún yìí, torí àwọn ènìyàn ti sọ fún wọn pé Olúwa sọ pé a máa wà stingy díẹ̀ lọ́dún yìí, a máa kó break lórí owó ọwọ́ wa lọ́dún yìí. Pásítọ̀ ń pè wá torí wọ́n gbá wa lójú time COVID. Wọ́n ní tá a bá lè wá, ká máa send ìdá mẹ́wàá.
Ṣé tí Jésù fẹ́ fi tún sí tiẹ̀ ṣe? Time COVID ló yẹ ká ti mọ̀ pé ojú ti ti àwọn olórí church. Àwa ńlé, àwa ní orí ẹ̀dẹ̀ tó ní ká máa mú ìdá mẹ́wàá wá tá a lọ bí iṣẹ́. Sọ mi pé owó yìí náà lẹ́wà after, kì í ṣàwà, kì í ṣàwà.
Má ṣe o.
Kì í ṣàwà sá. Then first thing, ó tún sọ fún wa ní Malachi 3, Malachi 3 from verse 17, 18, 19. Ó ní nínú ọdún ìlà tó mọ ìyàtọ̀ láàrin àwọn tó ṣe kíni, tó sin Ọlọ́run àtàwọn tí ò sìn. That's Malachi 3 verse 18. So kò sí Kristẹni mọ́. Ọdún yìí sí àwọn Mountain of Fire máa sick, olórí wọn máa di pé wọ́n ń gbé lọ tọ́jú káàkiri. Ẹ̀dẹ̀mú atrocities tó fi gba gbogbo lẹ̀ wọ̀nyẹn. Then gbogbo church yìí sì wọ́n ti ní mortuary. Gbogbo church yìí sì wọ́n ti níbi tó ń sìyàn sí ní Redeem at everywhere. So tẹ bá kú sí wa lọ́wọ́, táwọn ènìyàn ò bá tètè wá máa sí yín. Ìgboyà yín ti pọ̀ jù. Then ká máa pa ẹni ẹlẹ́ni lórúkọ tí wọ́n ò jẹ́. Á lọ ilé ẹ̀ mọ́ ẹ̀kúkú wà ń bẹ̀, ìyá ẹ̀ àjẹ́, àwọn tó tẹ̀lé àjẹ́. Gọ́ọ̀mẹ̀ntì close ní 20, ẹ ti wà ní sílò, ẹ ti wà ní Redeem Camp, ó tún di on the first. Báwo ni owó tó yẹ ká fi san tax fúnjọba wọ́n fi ṣe títì, àfi san tithe? So làwọn fi Kampala tó fi wọ jet. Àrí church tó ní jet mẹ́rin márùn-ún, wọn làwọn ya plan. It's an architect before. Ṣé bí kò báyọ̀ ní architect tẹ́lẹ̀? Ṣé bó báwọn èèyàn kan bẹ̀, ṣé báwọn kan ló kọ́ àwọn náà dà? So sir, question tó bí mí yẹn bá ní kó tún rò. Anywhere tá bá ti bá ènìyàn, the Adamic nature is very, very is strong, very strong. Then when you look at Genesis 3 verse 1 to 10, Genesis 6 verse 5, then Romans 8, 8, 1 to 3, then Isaiah 43 verse 27, Isaiah 64 verse 6 to 8, Psalm, Genesis 4 1 to 10, 2 Timothy 3 2 to 5. Then when you look at Ephesians 4 29, then Romans 5 15 to 21, then Romans 7 15 to 25. Then when you look at the book of Genesis 6, Genesis 5, then when you look at what happened in the book of Genesis 38, you must know. You must know. There is no church anywhere. Mark anybody. Ẹ kú iṣẹ́ Olúwa. It's another statement. Pé kí wọ́n pé wọ́n kú iṣẹ́ inú wọn. Kí wọ́n pé wọ́n ṣe kí ni wọ́n kú iṣẹ́ inú wọn. Nǹkan tó fẹ́ jẹnu wá kiri. Ó ní olóko amọ́kọ́lọ́wọ́, ẹlẹ́mu onífàkófà gbèsè lẹ́yẹ́gbẹ́. Ọmọ ọdẹ kì í sanwó ajá, ajá ọdẹ ní pẹ̀rọ fọdẹ. Oní wẹ́rẹ́wẹ́rẹ́ ní kún yọ, kìdọ̀kìdọ̀ ya nígbàdo, ajá ọdẹ bẹ́ fún wọn síta. Àṣírí tú, ẹ wá wò kan lára wọn. Ó ní olóko amọ́kọ́lọ́wọ́, ẹlẹ́mu ò ní fẹ́ lọ láì mú àgbè dání. Then àmọ́ who is who mọ́. We don't know who is who. Ó dẹ̀ tí wá ṣàlàyé fún wa. Ó ní wọ́n ṣe ewúrẹ́ mọ́gi nítorí ewúrẹ́ sùn sílé. Wọ́n fa àgùntàn lọ́rùn sílẹ̀ nítorí àgùntàn ò lẹ́sẹ̀ rárá. Ẹjọ́ eléwúrẹ́ náà fi ń lọ kiri, ṣùgbọ́n tẹ́tí ò bá gbọ́ yíngì láyé, inú kì í bàjẹ́. Ó dẹ̀ tún ṣàlàyé fún wa nínú ìrìn àjò yẹn o. Ó ní wọ́n lọ dẹ pàkúté sísàlẹ̀ odò, àní wọ́n fẹ́ kó pẹja ńlá. Ó ní wọ́n ti gbàgbé wípé tàkúté kò lè mẹ́jà lálẹ́ odò. Ni mo wí sẹ́, òwe lẹ́sìn ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́sìn òwe, tọ́rọ̀ bá sọnù, òwe la fi ń wá. Kò sí chọ́ọ̀chì mọ́. Ibi tó yẹ káwọn èèyàn ti lọ bí iṣẹ́, wọ́n jòkó sí Redeem, wọ́n Celestial, wọ́n ṣe ẹ̀sìn Wednesday. Then nígbà táwọn èèyàn gbàgbéyàwó níyàwó wá sí church ní Good Friday, tó ní wọ́n ṣe ìwẹsẹ̀, ṣẹ́sẹ̀ ló yẹ ká wẹ̀ àbí ọkàn wa? Is that my people? Ó ní ẹ̀fà ọkàn yín ya, kì í ṣe aṣọ. Àti burú jù, àfẹ́ṣẹ́ ṣe. Gbogbo wa la fẹ́ ṣe leader, kò sẹ́ni tó fẹ́ ṣe ọmọ ọ̀dọ̀. Tó bá ráwọn míì tó bá lọ bá bàbá Ọ̀ṣọ́fà, bàbá padà ní time yẹn, wọ́n lọ́lọ́run pè wọ́n. Tó bá béèrè pé kí lọ́lọ́run pè yín fún, wọ́n lè ní ó pè wọ́n síṣẹ́ Olúwa. Ṣé adè torí iṣẹ́ Olúwa pọ̀? Ṣé ládènà àbí chorister àbí bí wọn ò mọ̀ o. Pásítọ̀ yìí náà ni o, pásítọ̀ yìí náà ni o.
Wẹ́nu ọjọ́ 3 yìí, wọ́n ń bọ̀ láti Mẹ̀kọ́, wọ́n ní mọ́tò sẹ̀lẹ̀ l'accident. Mo ní kó lọ tú báàgì wọn. Àwọn tó l'accident yẹn ò ní bá báìbù ẹyọ kan níbẹ̀.
Ẹ ṣeun.
Amẹ̀bọ̀ náà bá lọ. Amẹ̀bọ̀ náà ni ká lè rí mi eye service. Àwa ń bẹ̀ kí fídíò gbé wa wà ń Mẹ̀kọ́, kí náà lọ ṣe Mẹ̀kọ́. Wọ́n á rìn káàkiri bí ìgbóná, wọ́n dẹ̀ tó máa padà bọ̀. No seminar, nothing, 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 nothing. Tágbàlagbà age of 40, 50 tó bá ń pe àpèjọ aláìníròònú, kò yẹ kéèyàn attend. So that is it, sir.
Ẹ ṣé, bàbá sà.
Yes, sir.
A ní ẹnu ọjọ́ 3 yìí ní United States of America, Donald Trump ó choose Robert F.
Yes, sir. Yes, sir.
Kennedy Jr. láti jẹ́ the secretary of the Human Health and Services. 17,000 group of doctors ni wọ́n ti sign petition against máa pé àwọn ò fẹ́. Àwa rí i pé it's like the returning back of Trump into the seat is going to cause a lot of chaotic situation ní United States of America. Bí mo ṣe rí, ó jọ èmi náà lójú pé àkéré ó ṣe lè ṣẹlẹ̀, ṣe alàgbà yóò kojú wọn tó ní àbí kò. Mo mọ̀ pé you have a very different opinion over this, or the same opinion as those group of doctors that have signed petition against this secretary.
Thank you, sir.
Yes, sir.
When you look at the book of Ephesians 4:25, then Romans 8:26 to 27. People join the church today, they said they are prayer warriors, Prayer fighters.
Warriors.
Ṣùgbọ́n Bíbélì sọ fún wọn ní a kò mọ bí a ṣe ń gbàdúrà. Ó ní ẹ̀mí mímọ́ ló ṣe kí ni ló máa ràn wá lọ́wọ́. Then nígbà tí Proverbs 16:1 to 5, kí ló dẹ̀ sọ ń bẹ́? Ó sọ pé ká rántí o, nínú ìwé yẹn sọ pé gbogbo ọ̀nà ènìyàn ló mọ́ lójú ara ẹ̀, ṣùgbọ́n ibi ní níwájú Olúwa. Ó ní kò sí bá a ṣe lè fọwọ́ so ọwọ́ tí ẹlẹ́ṣẹ̀ lè lọ láláì jìyà. Mo ti sọ fún yín ní time kan pé Donald Trump ń wẹ̀ lójò, òjò dẹ̀ ń pa, kò sáṣọ lára. Ó ní káwọn èèyàn fún un láṣọ láti bojú ara. Wọ́n ní kò sí, wọn ò fún. Then eléyìí ń sìn, ẹni tó ṣe kọ̀ǹpútà tó ń fi rig election yìí, bí wọ́n ṣe ṣe ní time tí Al Gore nìyẹn. Kí náà dẹ̀ ṣe ní time Al Gore? Wọ́n kẹ̀ mọ́ lọ́wọ́ pé Clinton bá Louis ó bá ṣe, ó bá ní affairs. Awuyewuye yìí náà fi gba ìjọba lọ́wọ́ wọn ní time yẹn. Dẹ́ntẹ́lẹ̀ yìí ń sìn, wọ́n ní Biden sick, wọ́n kẹ̀ mọ́ lọ́wọ́. Then ó wá fobìnrin ṣe ẹni tó máa so wọ́n wá rò láàrin àwọn òyìnbó yìí pé tó òyìnbó bá tiẹ̀ máa ṣe obìnrin bá máa rule, kò lè jẹ́ dúdú obìnrin pápá àti ripe fún kẹ̀dẹ̀. Rántí pé classify information, no classify information náà fi lé ìyàwó Clinton dànù. Gbogbo wọ̀nyí ń sìn, ṣe láwọn èèyàn ń bínú sí lọ. Elon Musk ń sìn ló sì máa padà jẹ́ ẹni tó máa fọ́rí Donald Trump, because òkèrè náà ti ríra wọn. Òun lọ ké bá pé ẹ̀wọ̀n rèé, ẹ̀wọ̀n ló délẹ̀ yìí yẹn náà mú lówó náà, à á ṣe kọ̀ǹpútà náà máa fi dìbò ṣe tí bí ṣe tán. Wọ́n dẹ̀ ṣe, wọ́n dẹ̀ get away with it, wọ́n dẹ̀ rig. Ṣùgbọ́n nǹkan tá a bá fi nǹkan ètùfù ṣe, kí ló máa gbẹ̀yìn yẹn? Then when you look at Proverb 1 láti 10 lọ sísàlẹ̀, ó ní mo ti ké ẹ̀ gbọ́, mo rányàn sí yín, ẹ̀ fẹ́ fetí sí. Ó lémi yóò rẹ́rìn ìdààmú yín nígbà tó bá dé bí àfẹ́yíká ìjì. Èní láàárín tó bá sùn ní March tí ò jí nǹkan, tí Donald Trump bá sùn ní December tó ń bọ̀ tí ò jí, kí la fẹ́ ṣe sí? So ààrẹ lèyí rí, àti rí president tó kú sórí oyè, àti rí president tó ti yìnbọn parí, àti rí president òun ló máa lànà eléyìí tó bá fẹ́ múnú ẹ. Ó dàbí buffet táwọn èèyàn fi ń jẹun. Wọ́n tò gbogbo oúnjẹ jọ sórí table, wọ́n ní kó lọ mẹ́lẹ̀ tó wù ẹ́. Ó dẹ̀ lójú kòkòrò, gbogbo oúnjẹ lórí 32 table, ó dẹ̀ mú nǹkan títí dé lórí 32. Ó ti gbàgbé bí kò ẹ̀ ṣe rí. Wọ́n dẹ̀ ti ṣàlàyé pé ẹ̀ lè mú nǹkan jáde. That's Exodus 15 and 16. Ó ní mánà tẹ bèrè fún ìmọ̀ fún yín. Ó ní ṣùgbọ́n ẹ jẹ nǹkan tí ikùn yín gbà, ẹ má mú nǹkan kan kúrò bí fọjọ́ kejì. Àwọn tó tiraka àti mú fọjọ́ kejì, wọn lórùn bí ìgbẹ́. So Àti rí nǹkan kan. Mo sọ fún ẹ lẹ́ẹ̀kan pé Donald Trump ò lè jókòó ka ìwé péèjì 4. Donald Trump yìí náà ló fa bankruptcy lẹ́ẹ̀márùn. Donald Trump yìí náà ló sọ pé káwọn èèyàn lọ jà ní Capitol House, kán lọ jùgò. Donald Trump yìí àná nìkan sí on the 10 ló tún gbọ́wọ́ Pence látọjọ́ tí ó ti ní kán lọ hang ẹ̀. Then case ti wà ní Georgia, case ṣì wà káàkiri. Then máa yà dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó pàpà ṣe, ó ṣe tiẹ̀, ó fọwọ́ ẹ̀ kúrò, as what we have in the book of Matthew 23. In the book of Matthew 20, Luke 23, from verse 18 to 24. Ó ní ọkọ mi, wọ́n gbé aláìṣẹ̀ kan bọ̀ lọ́dọ̀ ẹ o. Tí wọ́n bá ti gbé déwájú ẹ̀, kó make sure pé ó fọ ọwọ́ ẹ, má bá wọn lọ́wọ́ sí o. Then ẹni àwọn kan náà ló pàpà parí case yìí. Nígbà tó ń dẹ̀ parí ẹ̀, ó wá rí i pé obìnrin ọkùnrin ẹ̀ bèrè pé ẹ̀ṣẹ̀ wo ni Jésù ṣẹ̀ tí ọ̀rọ̀ yìí fi gbọ́dọ̀ ti jẹ́ sí death penalty? Torí irú ènìyàn gbọ́dọ̀ dá ẹnìkan sílẹ̀, ó ní dá Bárábà sílẹ̀. So nǹkan tí Amẹ́ríkà bá fẹ́ dà, ọwọ́ Amẹ́ríkà ló wà. Tí wọ́n máa jẹ́ kó ṣeé ṣe fún, ọwọ́ Amẹ́ríkà ló wà. Torí àbí wọn ní Donald Trump ní gọ́fún áńgẹ́lì. Donald Trump kéré kò ní agbára lórí àsìkò. Torí ọjọ́ tó bá ti débẹ̀ tó ní sọ́ọ̀nì ló ti ń tick, ló ti ń tick. Ẹ̀dùn aago yẹn náà ló máa ti jáde, aago ló ti wọlé, aago ló máa ti jáde. Wàá kàn rí pé ọjọ́ yẹn ti pẹ́. Ṣùgbọ́n Ọlọ́run ló mọ ibi tí oòrùn máa pa ọjọ́ yìí sí o. That's it.
Ẹ ṣé, bàbá.
So àwọn tó resign, àwọn tí ó resign, ìyẹn ò ní wọ́n ti gbé, wọ́n ti vote yẹ, ọdún 4 wọ́n ti fún. So bóyá ọlọ́dún 2 ń bẹ̀, bóyá ọlọ́dún 3 ń bẹ̀, ó sùn. Tó bá rò ń fúnra ẹ̀ ń sì kò gbádùn mọ́. Bó ṣe parí campaign, bó ṣe parí case, bó ṣe kò sọ́jọ́ tó lálàáfíà. Tó bá jẹ́ pé ó léèyàn tó da, tó pé àwọn èèyàn tó da ló ilé tó da ló ti wá, ó yẹ kí wọ́n lè sọ pé, "Daddy, can you step aside? Jẹ́ ká tiẹ̀ rí ẹ lò for one." Nísìnyí, ó fẹ́ bá Greenland fa wàhálà, ó fẹ́ bá Canada fa wàhálà, ó fẹ́ bá gbogbo fa wàhálà, ó fẹ́ bá Germany fa wàhálà. Ọmọ ẹ̀ mélòó ló wà ní sójà? Ọmọ ẹ̀ mélòó ló wà ní sójà sá? Torí tóbìnrin bá fẹ́ gbèpè láyé ọjọ́ yẹn, ìyá sọ pé lọ́kàn mi wá, á lóun lọ. Lọ́gbẹ́ èlùbọ́ wá, á lóun lọ. Ìyá wa sọ pé wàá kó tiẹ̀ wájú.
Ó bẹ fún.
Ẹ á dẹ̀ kó tiẹ̀ wájú tó tọ́. Ẹni àkọ́kọ́ tó máa kọ́ tìṣú àjẹun lè jẹ́ ẹni tó ní AIDS. Wọ́n kàn rún mọ́ra wọn bẹ́ẹ̀. Á di pé kí ló dé tó di oyún ló ní ni ó ní ó ti pé ìbà lédè àpọ̀gbà tó máa wá rí akàn bá tiẹ̀ lọ. Ta ló ṣèpè fún ẹni tó bí? So àdúrà díẹ̀ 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 ó máa ń ran àwọn èèyàn lọ́wọ́. Bẹ́ẹ̀ ni èpè díẹ̀ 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 náà ó máa ba ayé èèyàn jẹ́. So bó ṣe rí nìyẹn.
Ẹ ṣé, bàbá.
God bless you.
Thank you very much, sir. A máa rí yín bá o.
Thank you, sir.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, ní Amẹ́ríkà, ní Canada, ní United States àti bí ẹ ṣe ń lọ síwájú, lọ sẹ́yìn, lọ sí gbogbo everywhere káàkiri yìí tí ẹ ń polongo ìhìnrere Ọlọ́run lórúkọ Jésù Kristi, ẹ̀mí yẹn á gùn fún wa o.
Mo ti sọ pé òní lè máa rí mi bá anytime. Mi ò change ọ̀rọ̀. Àmì ẹ kò léegun torí mo ti sign yẹn. Proverbs 3. Èmi ò ní fẹ́ gógùngùn yà débi dẹ tí wọ́n máa fi mí wọ́ tìyàn káàkiri pé káwọn ọmọ ọmọ máa wọ́n máa ṣe diaper fún mi. Ẹ jẹ́ kí n lọ́ngbà tó dáa.
Irọ́, bàbá. No, ẹ̀yin bàbá, ẹ̀yin smart. Tẹ́ bá wọ bí 103 tí bàbá ti wọ̀ ń sìn ẹ̀hẹ́n, a sì máa wojú yín náà, á dì máa dùn pé yes.
Ẹ ìwọ ló lè gbà á ṣe pé mi ẹ̀gbọ́n ẹni àti òfẹ́ ṣòpó ní ìmáwọ̀rì ọlọ́dún Ọlọ́run ajẹ́ kó ṣe ṣe. Àkóyọ̀ ọ̀fọ̀.
Ẹ ṣé bàbá, adúpẹ́ púpọ̀, adúpẹ́, adúpẹ́, àwọn máa rí yín bá lóòótọ́ o.
Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.